Ìyá Ìfẹ́ òun rè lónìí o, ayé ẹja jọ kí Yunusa Ṣẹ̀rífà, ayé ẹja jọ kí yéyé Ìfẹ́ ìyá Sólómọ́nù, ìwọ ni mò ń kí. Aṣọdúnmọ́dún o, aṣoṣùmọ́ṣù o, ọmọ olóyè mẹ́fà wé ní tẹ́ o. Òdìdẹrẹ́ ẹyẹ òkun, àlùkò ẹyẹ ọ̀sà, bẹ́ẹ̀ bá jẹun gbẹ́ má jẹun gbé, ilé ọlọ́jọ́ bí wàá tó ní ni mo kúkú ń lọ. Yunusa Ṣẹ̀rífàtù ìyá Ìfẹ́ ni mò ń kúkú ń kí. Ẹ̀ẹ̀kan péré lọ́jọ́ bí èèyàn máa ń wáyé lọ́dún, ọdún tí wáyé kò dé, ọmọ olóyè mẹ́fà, ọdún ayọ̀ ló máa ṣe. Gbogbo March 15 ní o. Àwọn ọmọ rẹ̀ rí bẹ́ẹ̀ mi níṣẹ́, wọ́n ní kí n máa kí ọ kí ọ, wọ́n ní máa ṣàdúrà ọdún fún ọ. Kò sí bó o ṣe lè pẹ́ láyé tó onímọ̀ sáré ọmọ. Ilé onílé ọ̀nà onínà ọ̀, ayé òní ṣá ọlẹ́wà máa ṣàmì òjèrè. Ó gba lẹ́tà ayọ̀ òní rámáyé, ayé òní pakúta sówó rẹ̀. Ẹ wò ó, Ìfẹ́ Olúwa Solomon àti Israeli ni wọ́n rán mi níṣẹ́, wọ́n ní kí n máa kí màmá àwọn olóríire tí ń ṣe ohun tí ọmọ kan ń ṣe. Ìyá Ìfẹ́ rèé o, Ṣẹ̀rífàt, ó ń ta aṣu, ó ń ta ìrẹsì, ó ń ta ẹ̀wà, ó ń ta gàrí, ó ń ta epo fùfú ń kọ́ bẹ́ẹ̀ dé onírùngbà níjẹ̀bú Òde, ẹyẹ méjì jáde ìyẹ́. Àní Ìfẹ́ Olúwa Solomoni àti Israẹli ló ní kí n máa kí màmá àwọn wípé á jẹun ọmọ títí dọjọ́ ayé porogodo. Mẹ́mbà Kérúbù and Séráfù ní ìyá Ìfẹ́, tọkàntọkàn ló fi ń sọ Ọlọ́run jèrè. Ìwòpin yá o, ọmọ Ọ̀làǹdù ọ̀wọ̀ níwòpin rèé, ọmọ olóyè mẹ́fà mú kíọkíọ. Ìwòpin ni ọmọ àjídàgbọn, ọmọ ajíjẹ tútù jẹ gbígbẹ, ọmọ òpẹ́líkẹ́, ọmọ ajakọ̀ràwò egungun, ọmọ ọlọ́bùnmù ta, ọmọ ọlọ́bùnmù rà, ọmọ ọlọ́bùnmù gbàgbé ojú owó sílé, ọmọ òkàṣọ sílẹ̀ kẹrù ó bọ́ lọ́sẹ̀, ọmọ ọ̀sàkan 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 tó jà níjọ́sí, tó jà ní wá, tó jà lẹ́yìn, tó jà lókòkò gbọ̀rọ̀gọ̀dàn, ọ̀sàfẹ́rẹ́ wà fẹ́rẹ́ láwo ìwòyí fẹ́rẹ́, ọmọ àgbà tilẹ̀ tí ń bí onílé nínú, ọmọ mo níṣe onílé ń wò lọ́bẹ, ọbẹ̀ kan ṣoṣo tó kù nílé ó di òbí bọ́, ọmọ ajífẹ́jayànjá, ọmọ ajífẹ́pọ̀nlá gan, èèyàn kankan èyí bínú ọmọ wò pín o, ọmọ olóyè mẹ́fà o, bá rẹ́ni tó ń bínú rẹ̀ àsìbẹ̀ ẹ̀jú ake mú wàrọ̀ á dá wọn lágara o. Àní àwọn ọmọ rẹ̀ Ìfẹ́ Olúwa Solomon Israel ló ní máa kí ọ, Yunusa Sherifat ìyá Ìfẹ́, wípé gbogbo March 15 lọ́dọọdún lọ́jọ́ bírẹ̀ wò ó jèrè ọmọ títí dọjọ́ alẹ́ porogodo. Ẹ wò ó, Ìdòwú iye sálẹ̀mí kúkú ń jẹ́ Jẹ̀bú wọ́tá sáìdì lèmi kúkú ti wá, ọmọ ìwòpin àjídàgbọ́n lèmi ò, Ìdòwú ọmọ Ògún bá jò.